Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 10 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kò sí làálàá mọ́ apá kejì. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Ẹ́sọ́dù orí 33 ẹsẹ̀ 14. Òun sì wí pé, ojú mi yóò máa bá ọ lọ, èmi ó sì fún ọ ní ìsinmi. Ẹ́sọ́dù orí 33 ẹsẹ̀ 14. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Deuteronomy orí 15, a ó ka ẹsẹ̀ 5 àti ẹsẹ̀ 6. Ẹsẹ̀ 5, kìkì bí ìwọ bá fi ìfarabalẹ̀ fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí gbogbo òfin yìí tí mo fi lélẹ̀ lí àṣẹ fún ọ lí òní láti ṣe. Ẹsẹ̀ 6, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Nítorí pé Olúwa Ọlọ́run rẹ yóò bù sí i fún ọ bí ó ti ṣe ìlérí fún ọ, ìwọ ó sì máa wín ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n ìwọ kì yóò tọrọ. Ìwọ ó sì máa ṣe olórí ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè, ṣùgbọ́n wọn kì yóò ṣe olórí rẹ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lánàá, mo ṣe àlàyé pé ṣíṣe làálàá túmọ̀ sí pé ò ń ṣiṣẹ́ kárakára, kò sì sí èrè púpọ̀ tàbí èrè kankan láti fi hàn fún un. Iṣẹ́ rọrùn nígbà tí àṣeyọrí bá wà. Nígbà tí mo lọ fún wákàtí orí òkè Síónì ní olú ìjọ Ìràpadà níbi tí mo ti ní láti gbé ọwọ́ lé ẹgbẹ̀rún àwọn ènìyàn, iṣẹ́ àṣekára ni. Ṣùgbọ́n kò ní mí lára nítorí àwọn ẹ̀rí tó máa ń tẹ̀lé. Nígbà tí olùṣọ́ àgùntàn bá gbààwẹ̀, tó gbàdúrà, tó wàásù, tó sì tọpinpin àwọn tó ṣẹ̀ṣẹ̀ fi ayé wọn fún Jésù pẹ̀lú gbogbo ipá rẹ̀, síbẹ̀ ìjọ náà kò dàgbà. Ó jẹ́ ìrírí tó burú jáì. Mo mọ èyí nítorí mo ti ní ìrírí rẹ̀. Ní ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi, Ọlọ́run ṣe ìlérí pé màá darí ọmọ ogun ìgbà ìkẹyìn, ṣùgbọ́n mi ò rí ẹgbẹ́ ọmọ ogun. Ọmọ ìjọ yóò lé méjì ní ọ̀sẹ̀ kan, yóò sì dín mẹ́rin ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Mo gbé àwọn ìdánilẹ́kọ̀ọ́ kalẹ̀ lóṣooṣù, ọ̀pọ̀ àwọn ènìyàn yóò sì wá, ṣùgbọ́n lẹ́yìn ìdánilẹ́kọ̀ọ́ ìjọ sì kéré síbẹ̀. Lọ́jọ́ kan Ọlọ́run bi mí pé kí ni mo fẹ́ fún ọjọ́ ìbí mi. Mo fèsì pé mo fẹ́ ìyanu fún gbogbo ọmọ ìjọ mi. Ó sọ fún mi pé kí n gbé ètò kan kalẹ̀ níbi tí yóò máa pín iṣẹ́ ìyanu náà. A pè é ní ìsìn ẹ̀mí mímọ́. Èyí sì ni bí Ọlọ́run ṣe yí ohun gbogbo padà fún mi. Nígbà tí Ọlọ́run bá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan, àyọrísí ti ìgbìyànjú ènìyàn kò lè ṣe é. Fún àpẹẹrẹ, nígbà tí a nílò ẹgbẹ̀rún 17 náírà láti ṣe òrùlé gbọ̀ngàn wa àkọ́kọ́ ní ilẹ̀ ìpàgọ́ ti ìjọ Ìràpadà, mo ní ẹgbẹ̀rún 1 péré. Ní ìgbà kan náà, ọ̀kan nínú àwọn olùṣọ́ àgùntàn ìjọ Ìràpadà ń kọ́ ilé fún àwọn ọmọ ìjọ rẹ̀ kan, ó sì nílò ẹgbẹ̀rún 1 láti kan òrùlé rẹ̀. Ó wá bi mí léèrè fún owó náà, inú sì bí mi. Mo ní, mo nílò ẹgbẹ̀rún 17 náírà, mo sì ní ẹgbẹ̀rún 1, o sì fẹ́ gbà á, jọ̀wọ́ fi ọ́fíìsì mi sílẹ̀. Ó dìde láti máa lọ, ṣùgbọ́n Ọlọ́run bá mi sọ̀rọ̀, ó ní kí n fún un ní owó náà. Pẹ̀lú ìlọ́ra, mo pè é padà, mo sì fún un ní owó náà.
Bí ó ti ń lọ, Ọlọ́run wí pé, "Ọmọ, kí ló dé tí ò ń kùn? Ìṣòro méjì ló wà, mo yanjú ọ̀kan nípasẹ̀ rẹ, ó sì kù ọ̀kan ṣoṣo." Kí ọjọ́ náà tó parí, ẹnìkan wá láti ìpínlẹ̀ mìíràn ní orílẹ̀-èdè. Ó ní, "Mo ṣẹ̀ṣẹ̀ gba owó ilé mi lọ́wọ́ àwọn ayálégbé ni. Ọlọ́run sọ fún mi pé kí n kó gbogbo rẹ̀ wá fún yín." Owó náà jẹ́ 17,000 náírà géérégé. Olùfẹ́, nígbà tí o bá gbọ́ ohùn Ọlọ́run, gbọ́ràn sí i kí o sì fi ìyókù sílẹ̀ fún un. Nítorí ìsinmi rẹ kúrò nínú làálàá àti iṣẹ́ wà nínú ìgbọ́ràn rẹ. Kókó ọ̀rọ̀ ẹ̀kọ́ yìí: Ohùn Ọlọ́run máa ń mú ìsinmi wá, ṣùgbọ́n o kò ní gbádùn ìsinmi náà àfi ìgbà tí ìwọ bá ṣe ohun gbogbo tí ó sọ fún ọ láti ṣe. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé àwọn ọba kìíní, orí kẹta, orí kẹrin àti orí karùn-ún lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Mò ń dúró lórí ìlérí Kristi ọba mi. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.